Yorùbá bọ̀, wọ́n ní iyán 20 ọdún a máa gbóná fẹlifẹli, a sì máa jóni lọ́wọ́, àti pé ọmọdé búròkò ó ń bojú wẹ̀yìn, ó ti gbàgbé pé òòjọ́ kọ́ lolúwere ń pa ni o. Ajagunfẹ̀yìntì tó yìnbọn pa ọmọdé gbẹ̀mí ara rẹ̀ lẹ́yìn ọdún 5 tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀. Arákùnrin ọmọ ogun kan tó ṣèṣe yìnbọn pa ọmọ kékeré kan lásìkò tó wà lẹ́nu iṣẹ́ ni ìyàwó rẹ̀ sọ pé ó gba ẹ̀mí ara rẹ̀ lẹ́yìn ọdún 5 tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. George Du Preez tó jẹ́ ọmọ ogun tó kópa ní Afghanistan ní àìsàn ìpòrúru ọkàn tí a mọ̀ sí PTSD tí ó dé bá lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ní 2011. Ìyàwó rẹ̀ Katrina sọ pé kò mọ̀ pé òun yìnbọn pa ọmọ kékeré náà lásìkò ìṣẹ̀lẹ̀ náà. Àjọ iléeṣẹ́ ìlera CWM TAF sọ pé àwọn ní ìfarajìn láti ṣe ìrànwọ́ fáwọn ajagunfẹ̀yìntì tó bá ní ìpèníjà àrùn ọpọlọ. Ẹ̀wẹ̀, iléeṣẹ́ ológun sọ pé àwọn kò fi ọwọ́ yẹpẹrẹ mú ìlera àwọn òṣìṣẹ́ àwọn, ṣùgbọ́n wọ́n láwọn kò ní túṣu désàlẹ̀ kòkò lórí ọ̀rọ̀ ọ̀hún. Orílẹ̀-èdè Namibia ni wọ́n ti bí Ọ̀gbẹ́ni Du Preez, tó sì padà darapọ̀ mọ́ ikọ̀ ológun ilẹ̀ Gẹ̀ẹ́sì tó sì ń bá ṣiṣẹ́ ní Afghanistan. Arábìnrin Du Preez sọ pé òun gba ìpè láti ọ̀dọ̀ ọkọ rẹ̀ ní oṣù kejì ọdún 2011 níbi tí ó ti béèrè pé ṣé Ọlọ́run lè foríjì ẹni tó bá ṣekú pamọ́dé, àmọ́ mo rò pé àwọn Taliban ló ń sọ, tí mo sì yanu fóró láti sọ wípé a ìwà tó burú jáì ni. Àmọ́ lẹ́yìn ọ̀rẹ̀yìn, lẹ́yìn ọdún 5, arákùnrin náà yìnbọn pa ara rẹ̀. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.